A kú dédé àsìkò yìí, yóò dára fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló dé sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV lónìí tí ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹta nínú oṣù kẹfà ọdún 2025. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú kẹ́ tó gbẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, à ń padà bọ̀ wá láìpẹ́ yìí.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣetán báyìí láti san gbèsè tírílíọ̀nù 2 náírà tí í ṣe owó iná ọba mọ̀nàmọ́ná èyí tí wọ́n ní wọ́n jẹ ò lójúnà láti lè jẹ́ kí ẹ̀ka ilé-iṣẹ́ èyí tó ń pèsè iná ọba ní orílẹ̀-èdè yìí kí wọ́n lè ní àníṣẹ́kù díẹ̀ sápò báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti jẹyọ lánàá òde yìí ti ṣe ọjọ́ Ajé Monday níbi ètò kan eléyìí tí ilé-iṣẹ́ tó ń pèsè iná ọba ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀ fún ìtọ̀nà àti ìṣíjú àwọn ènìyàn lọ síbi tí wọ́n ó ti máa san àwọn owó yìí, èyí tó wáyé nílùú Àbújá o, níbi tí a ti rí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ agbára sí ààrẹ Bọ́lá Tinubu, Ọ̀gbẹ́ni Ẹ̀ríyè Ọ̀nàgorúwà, eléyìí tó sọ̀rọ̀ lórúkọ ààrẹ tí í ṣe ààrẹ Nàìjíríà Bọ́lá Tinubu, jẹ́jẹ́ wípé láìpẹ́ yìí gbèsè ọ̀hún ti ṣe tírílíọ̀nù 2 náírà ó lé belenja o ní ìjọba àpapọ̀ lẹ̀ yìí ni yóò san, tí ò sì ní sí gbèsè kankan lẹ̀. Bákan náà, ìjọba àpapọ̀ jẹ́rìí àtìlẹ́yìn eléyìí tó lọ́rìn fún iléeṣẹ́ mọ̀nàmọ́ná kí wọ́n lè máa ṣe dáadáa, èyí tí ó túbọ̀ mú ìlọsíwájú o bẹ́ẹ̀ka iléeṣẹ́ mọ̀nàmọ́ná àti kí ètò ọrọ̀ ajé Nàìjíríà kó lè gbé pẹ́lí sí i. Lákòótán, wọ́n wá ní ọ̀rọ̀ iná ọba nílẹ̀ yìí ó dà bíi pé òun gangan ni ọlọ́kọ̀ tí ń wakọ̀ Nàìjíríà ẹ̀ka ètò ọrọ̀ ajé ni, wọ́n sì ti ṣetán láti lè jẹ́ kí ọlọ́kọ̀ náà kóun náà kó ṣe dáadáa o nípa fífún ní nǹkan tó ń fẹ́ àti eléyìí tó yẹ o, èyí tí wọ́n sì ń fẹ́ kí iná ọba ilẹ̀ yìí kó dúró dédè bí àwọn iná ọba ilẹ̀ òkèèrè. Ẹ̀wẹ̀, igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, ti sọ wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu má sora rẹ̀ tipátìkúùkù mọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́rùn. Ó ní àwọn ọmọ ilẹ̀ yìí wọ́n mọ inú kòkò tí wọ́n ó da ọ̀run lásè tí ó bá fi di ètò ìbò gbogbogbò ọdún 2027. Ó ní gbogbo ọ̀rọ̀ Tinubu nípa wípé kó lè kàn nípa fún àwọn ọmọ Nàìjíríà kí wọ́n lè dìbò fún nínú ètò ìbò ọdún 2027, ó ló túmọ̀ sí pé Tinubu ti ní ìjákulẹ̀ lọ́kàn ara rẹ̀ nípa wípé kò ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, èyí tó ti ń jẹ́ kó máa bẹ̀rù wípé bóyá àwọn ọmọ ilẹ̀ yìí wọn yóò dìbò fún òun tàbí wọn ò ní dìbò fún òun tí ó bá fi di ọdún 2027. Lọ́rọ̀ yìí, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn sí Àtíkù Abubakar, Ọ̀gbẹ́ni Paul Ibe, eléyìí tó sọ̀rọ̀ náà lóríléeṣẹ́ amóhùnmáwòrán kan lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí ní ìpínlẹ̀ Èkó, sọ wípé Àtíkù Abubakar jẹ́ ènìyàn tó ní òótọ́ tó sì máa sọ òótọ́ jáde lẹ́nu. Ó ló fi hàn wípé gbogbo ọ̀rọ̀ tí ọ̀gá àwọn tí ń ṣe Abubakar sọ yìí sí ààrẹ Bọ́lá Tinubu, ojúlówó ọ̀rọ̀ ni o. Ó ní bí ọmọ bá ṣe dáadáa, kò nílò láti máa pẹ́ ẹ̀gbẹ́rìn bí kò ṣe wípé yóò máa yan fandafanda ni. Ó ní àìṣe Bọ́lá Tinubu, àìṣe dáadáa rẹ̀, òun ló mú tó ti ń fira rẹ̀ bẹ àwọn ọmọ Nàìjíríà síwájú ìpalẹ̀mọ́ ètò ìbò ọdún 2027. Bákan náà ni wọ́n bẹnu àtẹ́lù òpópónà ó ní 30 ibùsọ̀ 30 kìlómítà nínú 700 ibùsọ̀ 700 kìlómítà tí í ṣe Lagos sí ìlú Èkó sí Calabar, èyí tí wọ́n pè ní Lagos to Calabar Coastal Highway, èyí tí wọ́n ní ààrẹ Tinubu ṣí apá kan rẹ̀. Ó ní kí a wò ó nínú ohun tó ń lọ bí 700, kéèyàn sọ wípé òun ṣe àṣeyọrí 30 nínú rẹ̀. Ó ní 500 ó lé yòókù níbo ni kó wà, tàbí 600 ó lé yòókù nǹkan ń bo ni kí wọ́n fi sí o. Ó ní nípa ìdí èyí, Tinubu ti jákulẹ̀. Ìdí rèé tó ṣe jẹ́ ipò ọdún 2027, ọmọ Nàìjíríà wọ́n ti mọ inú kòkò tí wọ́n da ọ̀run lásì o nípa mímọ ẹni tí wọ́n yóò dìbò fún tí yóò mú ìtura bá orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia tó tún jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà èyí tó ń ṣojú o fún ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ àríwá ní ìpínlẹ̀ Abia báyìí, Orji Uzor Kalu, ohun màá ń ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti já ewé gbélé rẹ̀ fún ẹnikẹ́ni yòówù nínú àwọn alákòóso tàbí àwọn ọ̀gá àgbà nílé iṣẹ́ ààbò ilẹ̀ yìí èyí tó bá ti kùnà láti ṣiṣẹ́ rẹ̀ dáadáa o. Orji Uzor Kalu èyí tó sọ̀rọ̀ náà lórí ètò kan olóṣèlú tí wọ́n ṣe lórí amóhùnmáwòrán ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí. Níbẹ̀ ló ti tẹnu bọ̀rọ̀ bí ìgbèyàn fi rọ́bà fa nǹkan jáde nínú ìgò ohun mímu ni o, èyí tó sọ wípé adìyẹ Bọ́lá Ahmed Tinubu làágùn, ṣùgbọ́n ìyí ara rẹ̀ ní òjá mọ̀. Ó ní Bọ́lá Tinubu ní èròǹgbà rere fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn alákòóso wọ̀nyí, àwọn gangan ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní púpọ̀ nínú wọn ló ń ṣe ìmẹ́lẹ́, púpọ̀ nínú wọn ni ò tẹ̀ ṣe nǹkan kan rárá o, tó sì ń gba òbítíbitì owó lóòrèkóòrè èyí tó kọ̀ jálẹ̀ láti mú dídùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí wọ́n ṣe èyí hàn ní ení. Ó ní ẹ̀kejì ẹ̀wẹ̀ ní àwọn lọ́gàálọ́gàá lẹ́nu ẹ̀ka ètò ààbò gbogbo eléyìí tó jẹ́ pé àwọn náà ìṣòro ni wọ́n jẹ́ o. Ó ní ìmẹ́lẹ́ ni gbogbo wọn ń ṣe, wọn ò ṣe ohun tó tọ́, bẹ́ẹ̀ sì ni wọn ò ṣe ohun tó yẹ, eléyìí tó sì mú ìjákulẹ̀ bá ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Nípa ìdí èyí, Orji Uzor Kalu ó wá rọ ààrẹ Bọ́lá Tinubu wípé gbogbo àwọn alákòóso èyí tó yàn sí ipò èyí tí ò bá ti ṣe iṣẹ́ dáadáa bó ti ń fẹ́ àti bó ti tọ́, kí wọ́n yọ ọ́ kúrò nípò. Àwọn lọ́gàálọ́gàá ní ẹ̀ka ètò ààbò gbogbo nílẹ̀ yìí èyí tí ò bá ti ṣe dáadáa nínú wọn, kí wọ́n yọ wọ́n kúrò nípò, kí wọ́n fi ẹni tí ó sì jẹ́ kí ètò ìṣèjọba rẹ̀ kó tan ìmọ́lẹ̀, kí wọ́n fi sí ipò. Bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́dún 2023 èyí tí ààrẹ Tinubu dórí ipò, àwọn alákòóso bíi 45 ń ló kọ́kọ́ yàn sípò. Nígbà náà ni àwọn márùn kan èyí tí ò ṣe dáadáa ló yọ wọ́n kúrò nípò, kó tó fi àwọn alákòóso bíi méje mìíràn rọ́pò wọn padà, eyín nínú oṣù kẹwàá ọdún 2024. Níbẹ̀ náà ni Tinubu tẹ̀síwájú kó tó di wípé ó tún mú àwọn lọ́gàálọ́gàá sí ẹ̀ka ètò ààbò gbogbo, léyìí tó sì ti ṣèlérí wípé òun fẹ́ mú àyípadà rere bá orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán nínú ọ̀rọ̀ Kálù, ó ní òun yóò rọ Tinubu o kó wò dáadáa, ẹni tí ò bá ti ṣiṣẹ́ o, yálà alákòóso ni, kí wọ́n yọ kúrò lórí ipò kó sì máa gbalé rẹ̀ lọ. Ẹni tó jẹ́ alákòóso fún olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers, Nyesom Wike, ohun màá ń ló ti ju ògúlùtù òkú ọ̀rọ̀ kan lu Rotimi Amaechi, ń ló ti sọ́ọ̀lù lórí padà báyìí lórí ọ̀rọ̀ kan èyí tí wọ́n ní Rotimi Amaechi ó sọ níbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tí ṣe 60 èyí tó ṣe láìpẹ́ yìí, èyí tí wọ́n ní Amaechi sọ wípé ebi ń pa òun, ebi sì ń pa àwọn ọmọ Nàìjíríà bí ebi ti ń pa òun o. Ó ní kódà bá a bá rẹ́ni tó sọ wípé ebi ò pa òun, ó ní òun tóun Amaechi o, ó ní ebi ń pa òun ní tòun o. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni Rotimi Amaechi tó sọ nígbà tó fẹ́ dúpẹ́ o lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n dìde wá síbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, èyí tó mú Nyesom Wike láti fún ní èsì ọ̀rọ̀ padà lánàá nílùú Àbújá, tó ṣe àpèjúwe ọ̀rọ̀ tó jáde lẹ́nu Rotimi Amaechi gẹ́gẹ́ bí ìsọkísọ, aláìnílàákàyè àti ẹni tó jẹ́ ipò ọgbọ́n orí rẹ̀ ó ti dojúkodò. Ó ní àpèjúwe tóun lè fi sí ọ̀rọ̀ Rotimi Amaechi nìyẹn o. Nyesom Wike sọ wípé báwo lẹni tó ní làákàyè, ọpọlọ pípé, tó sì gbà wípé aṣíwájú lòun, yálà nínú ilé, ládùúgbò tàbí nínú ìjọ, tó fi mọ́ nínú òṣèlú, kó lè la ẹnu gbògà láti sọ irúfẹ́ àwọn ọ̀rọ̀ kàtìkàtì, ọ̀ràn kàntànkàntàn jáde lẹ́nu wípé ebi ń pa òun? Ẹni tí ebi ò bá pa á jẹ́ ipò nítọ̀hún ló mọ̀, ṣùgbọ́n nítòun wípé ebi ń pa òun. Ẹni tó wá jẹ́ alákòóso yìí, Nyesom Wike, ni kì í ṣe ebi oúnjẹ òun ló ń pa Rotimi Amaechi, bí kò ṣe ebi agbára láti wà ní ipò, ebi láti dìpò ńlá mú, ebi láti máa darí ìlú tàbí orílẹ̀-èdè òun ló ń pa Rotimi Amaechi o. Gẹ́gẹ́ bí Nyesom Wike ti sọ, ó ṣe àpèjúwe, ó ní kẹ́ ẹ máa wò ó, ó ní Rotimi Amaechi o, ó ti wà ní ipò agbára látọdún 1999 dọdún 2007 ló fi jẹ́ agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ rẹ̀. Ó ní ó kúrò ńbẹ̀ lọ́dún 2007 sọdún 2015, èyí ló fi di gómìnà ní ìpínlẹ̀ Cross River mú. Ó ló tún kúrò ńbẹ̀, ó ní látọdún 2015 ó di alákòóso títí dọdún 2023. Ó ní gbogbo ìgbà tó ń bẹ ní ipò agbára wọ̀nyí, Kí ló dé tí ò ṣe sọ wípé ebi ń pa òun? Ó látúmọ̀ sí wípé aláìda èèyàn ibi, ẹni ibi tí ń pọmọrẹ léèwẹ̀ òun ni Rotimi Amaechi jẹ́ o, gẹ́gẹ́ bí Nyesom Wike bó ti sọ ọ̀rọ̀ náà bóde. Lákòótán nínú ọ̀rọ̀ àti nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà òǹkọ́ni tàkasúfèé obìnrin eyín Símisọ́lá Kòsọ́kọ́ tí í ṣe ìyàwó Adékúnlé Gold, òun mà ló ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń pe ọmọ rẹ̀ eléyìí tó bí ò lọ́dún 2020 ní Dùdùkẹ́. Simi tó sọ wípé gbogbo ẹni tí ò bá kí ń wá pípọ́n ojú òun àbí tí ò bá fẹ́ rí pípọ́n ojú òun o, kọ́ má ṣe pé ọmọ òun ní Dùdùkẹ́ o. Simi tó sọ̀rọ̀ náà nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ṣe é lálàyé wípé lótìtọ́ ńlódodo, ó ní ọdún 2020 ní ìgbà tóun bẹ̀ nínú oyún ọmọdébìnrin ọ̀hún ń lòun gbé orin kan jáde èyí tó ń pe àkọlé rẹ̀ ní Dùdùkẹ́ o. Ó ní kò pẹ́ púpọ̀ sí ìgbà náà ni Ọlọ́run sọ òun láyọ̀ òun àlàáfíà. Láti ìgbà yìí lòun náà ti dìyá ọmọ obìnrin èyí tó wá jẹ́ pé bí àwọn èèyàn bá rí òun, yálà kí wọ́n pe ọmọ òun ní orúkọ tí wọ́n sọ, ó ní Dùdùkẹ́ ni wọn yóò máa pe ọmọ òun, èyí tó sì ti wá ṣe ìkìlọ̀ wípé kí gbogbo àwọn èèyàn tí wọ́n ń pe ọmọ náà ní Dùdùkẹ́ kí wọ́n ṣọ́ra wọn, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí pípọ́n ojú òun o. Nínú ọ̀rọ̀ tó sọ èyí tí wọ́n béèrè lẹ́nu rẹ̀ pé kí ni ìtumọ̀ Dùdùkẹ́, Simi ní òun gan tóun kọ orin ọ̀hún, òun ò mọ ìtumọ̀ Dùdùkẹ́, òun kàn ló gẹ́gẹ́ bí àṣà ni láti lè fi gbé orin ọ̀hún jáde. Òun ò lè sọ pàtó nǹkan tí Dùdùkẹ́ tó dálé lórí o, ṣùgbọ́n kí wọ́n má pe ọmọ òun èyí tí òun bí o, kí wọ́n má ṣe pè ní Dùdùkẹ́ mọ́ Dùdùkẹ́. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún rèmí nílé iṣẹ́ wa. Mo gbà á ládùúrà yìí pé wàhálà ìdààmú ò ní jẹ́ tiwa. Fúnmi Adénúgà ló mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan-an ni o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.